Ìjó kan rẹ̀ o, ṣé wèrè kó dá mi lò. Ẹ́ mùkẹ́lú ó mú kẹ̀kẹ́, ó mú kólú ó mú kẹ̀kẹ́. Mo fún amọ́pẹ́ mi wá o, bàbá wa gbọ́pẹ́. Mo mọ́pẹ́ mi wá o, ọmọ wa gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ wa gbọ́pẹ́ mi o, mo fi ìyìn fún mẹ́ta lọ́kan. Olúwa ẹ ṣé, mo pé ẹ ṣé o. Ire tó kù lẹ́yìn o, wá bá mi ṣe. Èmi ọmọ ológo, Olórí Adédọjà Jìnàdù, aya Yísà Olúfẹlá Jìnàdù náà ni o. Ah, Bàbá God, mo fi gbogbo ọpẹ́ fún ẹ pé mo rí ọjọ́ òní, mo rí sáyọ̀. Ah, o ṣé Ọlọ́run tó gbìmọ̀ ọ̀tá tó bá mi yí dà lé wọn lórí. Gbogbo bọ́tà ṣe fẹ́ kó rí fún mi tí wọ́n Ọlọ́run gbà fún wọn. Ah, Olúwa, mo dúpẹ́, mo fi ìyìn fún ẹ. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́ba tọ́pẹ́ yẹ o. Ológo àtọlọ́lá, mo fi ìyìn fún ìwọ lọ́pẹ́ yẹ. Àpáta ayérayé, ah, Ọlọ́run, mo dúpẹ́, mo yìn ẹ́, mo gbé ọ ga. Ah, Ọlọ́run, mo fi ìyìn fún ẹ, mo gbé ọ ga pé mo wà láàyè. Ah, ìbùkún ni fún Olúwa pé mo wà láàyè. Ah, Ọlọ́run, mo dúpẹ́, mo yìn ẹ́ pé mo tún celebrate another glorious year. Ah, Ọlọ́run, ó ṣe tí mo ta tó jẹ́ olórí ayé mi. Gbogbo bó ṣe ń dì, bó ṣe ń pa, Ọlọ́run bá mi gbé padà fún wọn. Ah, Olúwa, mo dúpẹ́, mo yìn ẹ́ Ọlọ́run. Èmi gangan lọmọ ológo, èmi lọmọ ọlọ́pẹ́, ọmọ tọ́lọ́run kẹ́ jù, àyànfẹ́ Ọlọ́run, àyànfẹ́ ẹyin ojú Elédùmarè, Olórí Adédọjà, aya Yísà Olúfẹlá Jìnàdù, no shaking. Èmi gangan lọmọ ológo, èmi gangan lọmọ tọ́lọ́run kẹ́ jù. Ah, Ọlọ́run ó ṣé, mo dúpẹ́ fún àánú rẹ, fún ìkẹ́ rẹ, fògo rẹ. Ah, thank you God, thank you. Ó máa máa dán fún mi ni wọ́n ṣe kó bàjẹ́ o, kò bàjẹ́, dídán ló dán. Wọ́n ṣe kó bàjẹ́ o, kò bàjẹ́, dídán ló dán. Àwọn lọ̀tẹ̀ tó fẹ́ mọ̀dí rẹ̀, wọ́n ti wọ́ sígbó. Ah, Olúwa ẹ ṣé. Ah, Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́ Ọlọ́run. Gbá gbogbo ògo Jésù yín o, tìrẹ ní. Gbá gbogbo ògo Jésù yín o, tìrẹ ní. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Mo wá ń dúpẹ́ Ọlọ́run ọba ògo ògo, mo wá ń dúpẹ́ o bàbá. Tèmi tọpẹ́, tèmi tọpẹ́ lọ́dọ̀ bàbá. Tèmi tọpẹ́, hallelujah. Ìyìn yẹ ọ́, ọba lórí ayé mi o. Kábíyèsí o, ìyìn ló yẹ ọ́ bàbá. Covenant keeping God, there is no one like you. Alpha Omega, there is no one like you. Gèlè ọpẹ́ ni mo wé Ọlọ́run, mo dúpẹ́ ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Mo mọ́pẹ́ mi wá o, bàbá wa gbọ́pẹ́. Mo mọ́pẹ́ mi wá o, ọmọ wa gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ wá gbọ́pẹ́ mi o, mo fìyì fún mẹ́ta lọ́kan. Èmi ọmọ ológo tọ́lọ́run kẹ́ jù, èmi náà ni mò ń jó, ni mò ń fọpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ẹ ṣé, Olúwa ẹ ṣé, mo pé ẹ ṣé o. Ire tó kù lẹ́yìn o, wá bá mi ṣe lórí àwọn ọmọ mi, ó bá mi ṣe. Mo pé ẹ ṣé o. Ire tó kù lẹ́yìn o, wá bá mi ṣe. Ọlọ́run ẹ ṣé láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn, mo rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Olúwa, mo yìn ọ́ lógo bàbá, mo yìn ọ́ lógo bàbá. Lórí ayé mi, mo yìn ọ́ lógo bàbá. Lórí ilé mi, lórí gbogbo ohun tí ìwọ Ọlọ́run dá fún mi, mo fi ń yìn ẹ́ ní Ọlọ́run títí láéláé dẹ̀ ni màá máa yìn. Mo ò ní yìn ẹ́ secretly torí ohùn rẹ ó ń fọhùn lórí ọ̀tá.
Ó gbé mi dìde lórí ọ̀tá, ó fi mi ja ajá ṣẹ́gun ló ń bá mi jà lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, mo dúpẹ́, mo yìn ẹ́, mo gbé ọ̀gá Ọlọ́run àánú, Ọlọ́run ìbùkún. Mo fi gbogbo yìí, mo fi gbogbo ọpẹ́ fún ẹ, Ọlọ́run. Ah, gbogbo nǹkan tó fi ń sìn ẹ́, Olúwa, ni màá máa fi sìn ẹ́ títí láéláé, ni màá máa sìn ẹ́, Ọlọ́run àánú. Mo dúpẹ́, mo ìmọ̀ ọ̀tá ó yí padà lé wọn lórí. Ó gbà fún ọ̀tá bó ṣe fẹ́ jẹ́ kó rí fún mi. Àkàbẹ́, your will, God, abide in all areas of my life. Thank you, Lord. Èmi náà rèé, Olúwa, èmi náà rèé, Olúwa, èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, mo jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé, Olúwa, ijó ọpẹ́ mi máa rèé, ijó ọpẹ́ mi máa rèé o bàbá. Ẹ yóò fi iyì fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi, mo fi iyì fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi, Alpha Omega, ìwọ lọ́ba tọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá, mo fi iyì fún wọn lọ́ lágbára, àpáta ayérayé. Ah, Olúwa, mo dúpẹ́, mo dòmìnira o, inú Jésù mo dòmìnira tó dáa. Ẹ ijó ọpẹ́ mi màá rè, ijó ọpẹ́ mi màá rè o bàbá, ijó ọpẹ́ mi màá rè, ijó ọpẹ́ mi màá rè o bàbá. Mọ́pẹ́ mi wá o bàbá, wá gbọ́pẹ́. Mo mọ́pẹ́ mi wá o ọmọ, wá gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ tó wá gbọ́pẹ́ mi o Èdùmàrè, mo yìn ọ́ lógo bàbá. Èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa, èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, mo jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé Olúwa, Olúwa, mo yìn ọ́ lógo bàbá, mo yìn lógo bàbá. Lórí ayé mi, mo yìn ọ́ Ọlọ́run. Thank you, God, that I live to see today. Ah God, gbogbo gbogbo ilẹ̀ ló ti fọ́ mi mú bọ̀, Ọlọ́run ò jẹ́ kó gbé mi gbìn. Ah, gbogbo yìí, gbogbo ọpẹ́ ni fún Ọlọ́run. Kábíyèsí rẹ Ọlọ́run, mo yíká ọ̀tún, mo yíká òsì, mo fi gbogbo ògo fún Ọlọ́run. Ìmọ̀ ọ̀tá lórí mi, ò ń bá mi sọ ọ́ dasán. Ah, èmi náà rèé o. I stand upon your solid rock. Ah, because your word is declared in my life that you will be a sun and a shield to me. Nothing good will you withhold from me. Ìyẹn ló ṣe jẹ́ pé èmi lọmọ tó ń sọ, èmi lọmọ ọlọ́pẹ́ tọ́lọ́run kẹ́ jù. Ah, nínú gbogbo ọmọ, number one ni ẹ́. Ah, gbòòsà fún ẹ, Adédọjà, wàá máa gba yìí lọ ni ẹ́. Ọmọ ọlọ́pẹ́ ṣọpẹ́ o, mo mọ́pẹ́ mi wá o, mo mọ́pẹ́ mi wá o. Aláṣẹ láyé, aláṣẹ lọ́run, bàbá, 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 kú iṣẹ́. Ìyanu rẹ lórí ayé mi kò já sásán. Mo dúpẹ́ oore àná, mo dúpẹ́ oore òní, oore rẹ tí kì í yẹ̀, ìgbẹ́kẹ̀lé mi. Ìyìn ògo yẹ o, bó ti ṣe níre pẹ̀lú mi ni kò máa ṣe. Mo mọ́pẹ́ mi wá o bàbá, wá gbọ́pẹ́. Mo mọ́pẹ́ mi wá o ọmọ, wá gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ wá gbọ́pẹ́ mi o, mo fi ìyìn fún mẹ́ta lọ́kan. Happy birthday to me again. I will live long in good health. Ìlérí Ọlọ́run ní Isaiah 45 verse 1 to 3 máa ma fọhùn lórí ayé mi, Adédọjà Adéọlá Elizabeth Jinadu. Ìlérí Ọlọ́run sẹ́, ó máa ma fọhùn lórí ayé àwọn ọmọ mi lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. I declare your blessing in Numbers 6 verse 22 through 24. Ah, you said you will keep watch over me àti gbogbo èso tí wọ́n lọ́n fún mi àtọkọ mi. Father God Almighty, you will bless me. You will intervene in all that I do. You will shine your light upon me. You will be gracious, merciful, favorable to me. Ah, Father God Almighty, you will lift up your countenance upon me and bless me, O Lord, mightily. And your name, Lord God Almighty, Lord Jesus, Holy Ghost Spirit, will forever be upon me, my children, my husband, in the mighty name of Jesus. Wọ́n ṣe kó bàjẹ́ ni kò bàjẹ́, dídán ló ń dán. Orí ló fi mí ṣe, orí náà dẹ̀ ni màá máa jẹ́. Ìṣòro ní kọ́wé gèlè sí bẹ̀bẹ̀ réèdì. Orí yìí náà ló máa wí Adédọjà, olórí Adédọjà. Ìyàwó Yísà Jìnàdù ti wé tiẹ̀, kò dẹ̀ ní jábọ́ láéláé. Mo wé gèlè ayọ̀, mo dẹ̀ máa máa wé lọ ni. Màá máa wé lórí àwọn ọmọ mi, màá máa wé lórí ọkọ mi, màá máa wé lórí gbogbo àdálé mi. Gbogbo ìmọ̀ ọ̀tá ó ti dòfo. Wọ́n mú mi, wọ́n lé mi bọ̀, wọ́n lè rí mi bá. Àwọn sáré sáré, wọ́n lé mi dọ́dọ̀ Jésù ni mo dẹ̀, Jésù dẹ̀ tẹ̀wọ́ gbà mí.
Mo ní Jésù lólúwa. Ah, Olúwa ó ṣé, mo dúpẹ́, mo yìn ẹ́ Ọlọ́run. Èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa, èmi olùpẹ̀ lásán tó ṣe lénìyàn, mo jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé Olúwa. Jẹ́ àtúnyí sí ti Muslim: láìláìláìlá Muhammadu Rasulullah, láìláìláìlá Muhammadu Rasulullah. Ó ṣé Ọlọ́run, mo dúpẹ́ Ọlọ́run. Ìgbòyìn next year á tún lè jù yìí lọ. Wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n máa gbà. Hey, thank you, Lord. I give you all the glory, Father God. Ọmọ èmi náà ní o tí wọn ò ní fẹ́ lòmíì ṣe mí, wọn ò ní fi ìyá mi fi rọ́pò mi lọ́dọ̀ àwọn ọmọ mi, wọn ò ní fi ìyàwó mi fi rọ́pò mi lọ́dọ̀ ọkọ mi, lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run àánú, Ọlọ́run bùkún á máa bùkún fún mi ní lórúkọ tí bàbá tọ́mọ àtẹ̀mímọ́, lórúkọ Jésù. Ah, pẹ̀lú ògo Ọlọ́run, adé wúrà mi kò ní tí kò ní ṣí. Adé ẹ̀gún tó fẹ́ délé Jésù lórí lọ́jọ́ kìíní àná, ah, ó di adé wúrà fún adé wúrà lèmi dé yìí. Ọlọ́run kò dẹ̀ ní kò ní fọ́ mi lórí, kò ní jábọ́. Ẹ máa wò ó, no shaking. Ọmọ ológo tún sọ̀rọ̀, ọmọ tọ́lọ́run kẹ́ jù. Èmi náà ní olórí Adédọjà Adéọlá Jìnàdù, aya Yísọ Olúfẹlá Jìnàdù tọ́lọ́run kẹ́ jù nínú gbogbo ọmọ. Love you, God. I love you, Father. Baba God náà ló ń ṣiṣẹ́ àrà. Thank you, God, for a glorious new year.